Ẹ̀yin èèyàn wa, ó mà ga o. Nǹkan tá, wọ́n ní ara mi ìrírí. Mo rórí ológbò látẹ. Ha! Tá bá tún sọ wọ́n ní àpérò ni. Báwo lẹ ṣe fẹ́ máa gbọ́ òótọ́? Báwo lẹ ṣe fẹ́ máa gbọ́ ohun tó ń lọ? Nǹkan tó ń bẹ láyé yìí, ó ju ẹ̀fà, ó ju èje. Ó pé igba, ó pé èje. In fact, nǹkan tá ń rí nínú íńtánẹ́ẹ̀tì lágbára o. Ṣé ẹ mọ̀ wípé olórí Ashley tó dé, tó fi jó àtẹ̀yẹ àti gbogbo ẹ̀ tó fi yẹ́ sí, tó fi yẹ́ tí gbogbo èèyàn ń jó, tí gbogbo èèyàn bá yọ̀. Ṣé ẹ mọ̀ wípé lady, àṣé ìjà ló gbé wá o. Power bike ló gbé wá sáàfin. Gbogbo àwọn olórí ẹgbẹ́ tó ṣùrùbù ńjọ́ yẹn tó fi dé, tó rò pé wọ́n bá òun ṣàjọyọ̀. Ṣé ó yẹ kí ẹ tí mọ̀ wípé àbòsí ló pa wọ́n pọ̀? Àbòsí tó dẹ̀ pa wọ́n pọ̀, gbogbo wọn máa tẹ́ ni. Tá bá sọ wọ́n ní, pé à ń sọ̀rọ̀ Naomi. Kò sí olórí tó dàbí Naomi. Ah, ọmọ lọmọ yẹn. Ìyàwó ni, ìyàwó tó fi ń tọrọ ìyàwó. Ìyàwó tó fi ń yan ọmọ dáadáa. Ǹjẹ́ ẹ ti gbóhùn ẹ̀ rí? Tó ń lérí léka, tó ń jowú. Kò sí tó kàn. But àwọn tó kàn ń sá eré ẹ̀, wọ́n sáré sọ́tùn, wọ́n sáré sọ́tùn, sósì, gbogbo wọn kọ́ dẹ̀, náà dẹ̀ náà ń yọ̀ tó ń ṣubú dànù. Torí ẹni tọ́lọ́run ò lè pa. Ọba, wọ́n ní ẹni tọ́lọ́run, ọba ayé kan ò lè rí pa. Òun lọ̀rọ̀ Naomi pẹ̀lú àwọn orogún ẹ̀. Ó mà lágbára o. Àṣé dídé tí Ashley dé. Kai, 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 kai. Ó wọ agbára wá ni. Ó lóun wọ agbára, agbára ló lóun wọ̀ wá. Ṣùgbọ́n ẹ̀dá ń retí ẹlẹ́yà bó ni wọ́n fi tó Ọlọ́run sí, tó Olúwa sí. Òun lọ̀rọ̀ Ashley. Ashley, wọ́n ló pitú o. Ó ń pa itú, kò sí ẹni tó ń bá jowú. Kò dẹ̀ sí ẹni tí ó ń bá lérí léka. Wọ́n lóun nìkan ló lérí léka. Wọ́n ní bí ìgà ẹ̀ ṣe kó sókè ni. Bí ìgà ẹ̀ ṣe kó sókè ni. Pé ta ló ń jẹ́ Naomi. Pé òun tí ń gbúròó ẹ̀ gidi gan, pé òun dẹ̀ máa bá fà á. Pé ta ló ń jẹun, tájá ń jùrù ní Naomi. Òun á dẹ̀ fún ní nǹkan tí, òun á fún ní size ẹ̀. Òun yàtọ̀ sáwọn olórí tí wọ́n ń pariwo, tó ń ṣe kíni. Ó lóun wá, òun wá face ẹ̀. So kó jáde. Tó bá jáde, àwọn méjèèjì jọ máa wọ ṣòkòtò kan náà. Pé ta ni olórí Naomi? Wọ́n dẹ̀ máa sáré pé olórí, wọ́n dẹ̀ pariwo olórí Naomi, olórí Naomi. Pé this time around, òun dé. Ó lóun ti dé for good láti face Naomi. Kí lọmọ lọmọ ṣe fún? Ẹ bi mí léèrè kí lọmọ lọmọ ṣe fún? Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn, a tún gbọ́ táwọn èèyàn sọ pé, ah, olórí Ashley kò mọ̀, kò fi ara ẹ̀ sípò tó, kò fi ara ẹ̀ sápò, kò fi ara ẹ̀ sápò tó gbà. Wọ́n ní wọ́n ń sọ fún pé ọmọ tó gbé dé, pé kó lọ ṣe, pé wọ́n fẹ́ ṣe DNA, kó lọ ṣe DNA test. Wọ́n lóun nìkan ló ṣe láì sọ fún kábíyèsí. Wọ́n ní kábíyèsí ní kó jọ lọ. Ó ní láíláí. Àwọn èèyàn wá sọ pé kí ní kábíyèsí nìkan ó mú ọmọ yẹn, kó òun àti Naomi, àbí sorry jàre, òun àti Ashley kó lọ ṣe DNA. Pé gbogbo wàhálà tó wà ní ààfin pé ìyẹn yìí wà níbẹ̀. Tó ń sọ pé òun fẹ́ deal pẹ̀lú anybody tó bá sọ pé òun fẹ́ gba ọkọ òun lọ́wọ́ òun. Ẹni tó lórí láyà tó sọ pé kò sí àfòun, àfòun ni kábíyèsí máa pariwo lórí ẹ̀. Pé òun á make sure pé òun á rán lọ síbi tí ó fẹ́. Wọ́n ní olórí Ashley pé kì í máa ṣe kékeré. Wọ́n ní bó ṣe ń lérí ló ń léka ló sọ pé ó lóun ò tí ì fẹ́ gbọ́ anybody. Ìbá jẹ́ lágbájá, ìbá, ó ní gbogbo wọn pátápátá. Ó lóun dé pẹ̀lú, òun dé fún wọn. Ó ní kó má fi kábíyèsí bá òun jókòó. Báwo ni wọ́n ṣe máa pariwo pé Naomi o, olórí Naomi o, ṣé òun nìkan ni? Ìjà wo, Pé báwo ni ti olórí Naomi ṣe jẹ́? Ṣé gbogbo wàhálà tóun bá kábíyèsí, gbogbo wàhálà tóun bá kábíyèsí ṣe ní kékeré, bóun ṣe bá kábíyèsí ja ìjàkadì nípa kó lọ pé wọ́n ní kábíyèsí lọ sí igbó, ó lọ sí igbó kinní kan, ó ṣe kinní kan, pé òun yìí, òun Ashley lòun bá kábíyèsí lọ sínú igbó láti lọ ṣe ètùtù, láti lọ ṣe. Pé ibo ni Naomi wà nígbà yẹn? Gbogbo sufferness tóun bá, pé gbogbo sufferness tóun bá kábíyèsí suffer, tóun bá lọ sínú igbó, tóun bá ṣe kinní nínú igbó inú àbí kí ni wọ́n máa ń pe àwọn igbó tó máa ń wọ àwọn kábíyèsí. Ó lóun àti ẹ̀ ló jọ lọ, ló jọ ń ṣe, ló jọ ń mọ̀. Òun suffer fún kábíyèsí. Ni ẹnìkan dé lọ́sàn-án gan, ó lóun fẹ́ gba ọkọ òun lọ́wọ́ òun. Táwa ní ẹni tó ń bá wí, wọ́n ní Naomi ló sọ fún, ló ń bá wí. So àwọn kan tí wọ́n ń sọ nínú íńtánẹ́ẹ̀tì náà tá gbọ́ o. Torí gbogbo wọn ṣe ń sọ là ń fún ní èsì, náà fún èsì lóríṣiríṣi. Ná bá ní, báwo ló ṣe Ashley sọ pé òun bá kábíyèsí jìyà, òun bá kábíyèsí lọ sínú igbó, òun kábíyèsí ṣe sacrifice. Pé níbo ló ti ṣe yẹn? Pé níbo ló wà? Tó bá pé kí ló dé tí kábíyèsí ò tí lọ san bride price ẹ̀? Kò tí san bride price ẹ̀. Pé kó lọ wá bí kábíyèsí, instead kó lọ wá bí kábíyèsí ṣe máa ṣe bride price ẹ̀, ló bá ń pariwo nonsense. Àwọn kan ló máa ń proud o. Wọ́n ní proud Ashley ti pọ̀ jù. Bẹ́ẹ̀ náà ni àwọn kan tún sọ wípé bí Ashley ṣe rí yẹn, pé kí ló dé tí ò kọ́kọ́ ṣíwájú Naomi? Kí ló dé tí ò kọ́kọ́ ṣíwájú Naomi? Kí ló dé tí ò kọ́kọ́ ṣíwájú Naomi wọlé? Níbo ló wà tó bá kábíyèsí jìyà, tó bá ṣe kíni? Báwo ni Naomi ṣe ṣíwájú ẹ̀ tó jẹ́ ìyáálé? Ṣé bó bí number 6 náà ló jẹ́ àbí number kíni tó ló jẹ́ láàfin? Àwọn èèyàn bó ṣe ń sọ làwọn èèyàn ń criticize ẹ̀, náà ń sọ, náà ń sọ, náà ń já gbogbo irọ́ ẹ̀ o. Wọ́n ló ní irọ́ ni. Wọ́n ní kó má lọ wá bó ṣe máa ṣe DNA ọmọ ẹ̀ o. Tó wá tó sọ pé ẹnìkan, ẹni òun máa bẹ́ ẹnìkan jà, òun máa bẹ́. Wọ́n ní instead kó fọwọ́ bojú. Àwọn kan ní proud, bó ti lè proud jù. Wọ́n ní bó ṣe kága sókè nìyẹn. Pé kí anybody má bá du ọkọ òun. Ọkọ òun ni kábíyèsí, òun lòun mọ in and out kábíyèsí. Therefore, kí ló olúkálùkù lọ gbé jẹ́? Anybody pé òun ti dé fún for good, òun ti dé fún everybody. Òun ò tí ì fẹ́ mọ̀ bí Naomi, bí kíní kan, bí ẹnìkan, pé ó bẹ̀rẹ̀ sí ní dárúkọ gbogbo wọn. Ó ní gbogbo wọn pátá pé wọ́n kéré sí nọ́mbà. Kó olúkálùkù wọn kó lọ tọwọ́ ọmọ wọn báṣọ o. Torí òun ti dé fún everybody. Òun ti ṣe gbó, òun ti ṣàwọ̀. Àwọn èèyàn ń sọ̀rọ̀ o. Àwọn èèyàn ń criticize gbogbo nǹkan tó ń sọ. Wọ́n ló yìí máa tẹ́. Ṣèbó lérò pé kíní ó yìí máa tẹ́ pé kó lọ wá bí jókòó sí. Ẹni tí kábíyèsí bá nífẹ̀ẹ́ ló nífẹ̀ẹ́, kò nífẹ̀ẹ́. Pé wọ́n ní Ashley pé kábíyèsí ò nífẹ̀ẹ́. Lọ ṣe nǹkan tí kábíyèsí fi fẹ́ nífẹ̀ẹ́. Àwọn kan máa bu gidi gan. Wọ́n bu gidi gan. Wọ́n ní kò fine. Pé tó bá pò fine, o ò ní need láti máa brag lórí pé kí kábíyèsí nífẹ̀ẹ́, ìwọ nìkan ló ní ọkọ, ìwọ nìkan ló ní kíní kan. Anybody tó bá bẹ du kábíyèsí pé ó fẹ́ ọkọ, pé òun máa rán lọ síbi tí ó fẹ́. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ ríṣẹ́ àbí ẹ ríṣẹ́? Pẹ̀lú bó ṣe fún lady yìí ní ọ̀wọ̀, pẹ̀lú bó ṣe ṣe gbogbo ẹ̀, tán welcome ẹ̀ pẹ̀lú ọmọ instead kó fi rẹ̀ sí àpò tó gbà. Wọ́n ní lady yìí ò máa fẹ́, kò máa fẹ́ ṣe kíní, wọ́n ní kò máa fẹ́ gbà, kò fẹ́ gbà lẹ́yọ o. Wọ́n ní ìgbéraga ẹ̀ ti pọ̀ jù, akọ ẹ̀ ti pọ̀ jù, ló kó ga sókè. Pé kí ló dé? Pé ẹni tó bá mọ̀ kó kìlọ̀ fún un. Pé kó má ba kàn dínú iyọ̀, kí ló ń ṣe? Òun nìkan lòún wà spiritual. Òun nìkan lòún wà spiritual. Ṣùgbọ́n òun náà, ó ní tó bá ní pé ó wà spiritual, kí ló dé tí ò bá kábíyèsí wọnú igbó lọ nígbà tí wọ́n fẹ́ lọ ṣe sacrifice nínú igbó? Ṣùgbọ́n òun kan náà ni. Òun máa sọ fún gbogbo wọn, òun máa pìtàn fún gbogbo wọn. Kí ni wọ́n mọ̀? Òun yìí lòun bá kábíyèsí suffer. So ẹni bá mọ Ashley, Torí a ti ẹ̀ nífẹ̀ẹ́ gbogbo wa ló ti ẹ̀ dá ní ẹ̀ kábíyèsí máa nífẹ̀ẹ́ kábíyèsí. Ṣebí nítorí ọmọ ẹ̀ tó gbé padà. Ó yà ní, ó yé kábíyèsí nígbà tó ṣayẹyẹ pé kó káàbọ̀ ńgbà yẹn torí ọmọ yẹn. Ọmọ náà náà tún sọ, wọ́n tún sọ, wọ́n tún ti ń sọ one thing or the other. Wo, ẹ̀yin èèyàn mi, kì í ṣe ẹnu mi lẹ ti máa gbọ́ pé ìyá tíṣà lájẹ̀. Ó nìyẹn o. Ó nìyẹn o. Ṣé rí pé ìgbéraga ló ń ṣíwájú ìparun? Ẹ bá rí Ashley, kẹ sọ fún Ashley pé kó fi rẹ̀ sípò, gàlégàlé ẹ̀ tí ń pọ̀ ju o, dùndún ẹ̀ tí ń láta o. Ẹ̀hẹn. So kẹ bá mi share, kẹ dẹ̀ bá mi like, kẹ bá mi subscribe. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá mi fi tó kù sí comment section. Bye. Thank you. Ẹ̀yin olólùfẹ́ mi. Bye.